Tábà wá ní ká wò, Àǹtí Tóyọ̀sí, lóòótọ́ wọ́n strong ní industry, àwọn èèyàn máa wá ń dáṣà pé actor àti actor ò lè fẹ́ra wọn kó last.
Kò sí ẹni náà, obìnrin tó wà ní theatre world, tó bá jẹ́ obìnrin tó responsible, á gbìyànjú pé jẹ́ kí n tiẹ̀ jẹ́ pé oní tíátà ló máa jẹ́ alábàápàdé gẹ́gẹ́ bí ọkọ fún mi.
Ẹ dárúkọ ẹni tí ó ń gbádùn yín lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọn ò gbádùn mi lọ́wọ́lọ́wọ́, mo marry ni. Wọn tá bá dẹ̀ fi pamọ́, òun ló máa ń níyì. Tó bá tó àsìkò ṣùṣù ìdí àlẹ́.
Gẹ́gẹ́ bí wọ́n bẹ àbí wọ́n bẹ.
Ìgbà mi dẹ̀rẹ̀, mo lè gbé sí mọ́tò, máa kọ́kọ́ lọ já sí ibẹ̀ yẹn náà, ìgbà dẹ̀ wá gba ọ̀dọ̀ tèmi lọ.
Mo kí òǹṣèré tíátà èèkàn gbòógì tó jẹ́ ìlú mọ̀ọ́ká tí ẹ mọ̀, tá a máa ń pè ní Àǹtí Tóyọ̀sí Adésànyà àti ọkọ wọn Bọ́lá Oyin Adéjọbí. Mo kí wọn kí wọn fún oríire tí ọmọ wọn tuntun eléyìí tí wọ́n bí. Ṣe rí, àwọn èèyàn lè ní ó pẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run mọ ètò gbogbo nǹkan fún ẹ̀dá nínú ọpẹ́ sì ni. Inú mi dùn, ayọ̀ mi kún gan-an nígbà tí mo gbọ́ ìròyìn yẹn nípa àwọn òṣèré tíátà wa yìí eléyìí tí wọ́n ṣe àṣeyọrí. Ṣe rí i, ara tá à ń sọ leléyìí, èèyàn lè la ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kọjá nínú ayé.
Bẹ àbí wọ́n bẹ.
Ìgbà mi dẹ̀rẹ̀, mo lè gbé sí mọ́tò, máa kọ́kọ́ lọ já sí ibẹ̀ yẹn náà, ìgbà dẹ̀ wá gba ọ̀dọ̀ tèmi lọ. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, a máa sábà jọ wà ní location dáadáa, léyìí tó jẹ́ pé àwọn iṣẹ́ tó ń pè sí yẹn, tó ń pè mí sí o, tó ń pè òun sí, àwọn míì jẹ́ pé wọ́n ń sanwó fún producer pé ẹ jẹ́ kí n ṣàfihàn ní iṣẹ́ yìí. Tí bá wá débẹ̀, òun lá máa tún máa sọ fún àwọn oníṣẹ́ pé ṣé ọmọ ẹni yìí, àmọ́ ọmọ yẹn lójó bí ni wọ́n ẹ lò sínú iṣẹ́ yín o.
Kódà ó lè fìyàn, ṣùgbọ́n á borí. Ọlọ́run Olódùmarè ò ní fi á sílẹ̀, toró mọ bí a ṣe ń bá bọ̀, ó mọ àtiwáyé wa, ó mọ ohun gbogbo, ó mọ àti lọ kálukú. Ẹ wá gbọ́ mi dáadáa, ọ̀rọ̀ Àǹtí Tóyọ̀sí Adésànyà, ìrírí wọn, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ ọ́n látara bí wọ́n ti ṣe ṣàlàyé ẹ̀ fún wa.
Ìgbéyàwó tẹ́ ẹ kọ́kọ́ ṣe nígbà yẹn, kí ló dé tí ẹ fi wá wò wípé ẹ jẹ́ ń tẹ̀síwájú? Torí ẹ jẹ́ kó yé wa wípé ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọmọbìnrin, ẹ sapá yín láti má máa ṣí kiri, ẹ sapá yín láti dúró sójú kan. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní sọpá jẹ́rìí yín ni mí, ṣùgbọ́n bíi pé a jọ lọ sínú ìgbéyàwó yẹn ni.
Alhamdulilayi.
Ṣé ẹ mọ̀ ṣá? Ẹ kí ló wá dé tí ẹ fi wá wò pé ẹ dákun, ẹ jẹ́ ń yí orúkọ padà?
Alhamdulilayi. Story tó pọ̀ ni, nítorí wípé mo sa ipá mi. 15 years ni mo lò nínú marriage yẹn. Mo sa ipá mi gẹ́gẹ́ bí àwọn tó mọ̀ ọ́ mọ̀, bóyá jẹ́ pé àwọn èèyàn wa nígbà míì táwa ní entertainment world, wọ́n máa ń fẹ́ ṣàbòsí, but wọ́n máa kó 95% tó wà ní theatre world jọ, wọ́n á sọ pé Tóyọ̀sí sa ipá ẹ̀. Mo sa ipá mi o, mo try lọ́tún, mo try. Wọ́n ní kò sẹ́ni tó máa rojọ́ tí ò ní rojọ́ tó da sí side ara ẹ̀, but ẹ̀mí mi ó ṣe kókó fún mi. Mo sa ipá mi débi wípé àwọn àgbà tó wà ní industry mi gan, wọ́n mọ̀ pé mo sa ipá mi. So tí anybody bá tiẹ̀ dẹ̀ rí mi lọ́la, kí wọ́n á sọ pé mo change orúkọ, wọ́n á ní pé, "Ah, Tóyọ̀sí ó try."
Tó bẹ́ẹ̀.
Ẹni tí a jọ ṣe ìgbéyàwó yìí kò ṣẹ̀ mí. Ṣe mọ̀ pé bá ṣe ń ṣe ọ̀rọ̀ yìí sìn, ó máa go viral. Mo dẹ̀ mọ̀ pé in every rumour there's an iota of truth. Mo gbogbo nǹkan tí mo sọ, kò sí irọ́ ńbẹ̀. Kó máa kàn sí ẹni tí màá tẹ̀ jọ ṣègbéyàwó létí wípé ó mọ̀ pé mo sa ipá mi o, ṣùgbọ́n ó allow èṣù kan wọnú ìgbéyàwó yẹn. Ó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún everybody. Tí ẹni ọkùnrin bá ti ń sọ pé tí n bá fẹ́ fẹ́ ẹ, má mandatory mi pé kí n lọ sí ìlú mi o, má jẹ́ ká gbé bẹ́ẹ̀ o, má jẹ́ ká ṣe báyìí o. Tí ò bá tiẹ̀ lanu sọ fún ẹ wípé ha nǹkan da limitation to human endurance, tí obìnrin ò bá gbọ́n bà mí, ó pẹ́ pé bí ọkùnrin lọ pé má jẹ́ ká gbé ibi táwọn èèyàn mi wà, tí regret ẹ̀ bá dé, ọkùnrin yẹn náà á tó wá fẹ́ jàre èèyàn. Bọ̀ nǹkan tí mo mọ̀ ni wípé àtọ̀tún àtòsì, ó ti yé ọkùnrin yẹn, ó ti yé jù. Àmọ́ ní ìgbà mìíràn tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ilé ọkọ mi ni máa kú sí, ó máa ń pa obìnrin ni o. Tó bá ti lè náfojú fò, bóyá ilé ló pa wà àtọkùnrin pọ̀, bóyá àwọn nǹkan kan, tó bá ti sọ pé ìwọ Ọlọ́run lọ́lá pé ọkàn kan mo fi ṣe ìgbéyàwó yìí, Ọlọ́run ò ní pàwọ́ náà lẹ́kún. Ilé tí mo fi sílẹ̀, tó bá ní kán wọ́ ọ̀tẹ̀sìn tájọ nípọ̀, àmọye tí ó máa jẹ́, àmọ́ ẹ̀mí mi ṣì wà. Nǹkan tó jù yẹn lọ gan, èmi náà sì tún ń gbé ṣe.
Ọlọ́run.
Alihamudulilayi, mọ̀ wípé ẹni tí à ń sọ̀rọ̀ èyí náà, Bó ti ṣe wà ní òkèèrè báyìí, á kéré oko délé, kò ní tọrọ jẹ, kò ní tọrọ mu, gbogbo nǹkan tó ń fẹ́, Ọlọ́run máa bá mi ṣe fún bọ́.
Adúpẹ́.
Tá a bá yà fúnra wa, Ọlọ́run má jẹ́ kó la ikú dání.
Ọ̀rọ̀ rèé, ẹ̀yin èèyàn wa. Wọ́n fìgbà kan fi yín sílẹ̀ tí wọ́n lọ ń gbé ní ìlú òkèèrè.
Bẹ́ẹ̀ni. Mo tún lọ bá wọn bẹ̀.
Ẹ tún lọ bá
Mo tún lọ bá wọn ní ìlú òkèèrè yẹn. Ìgbà tí mo tún dé bẹ́ẹ̀, mo ṣe bó ṣe yẹ kí n ṣe. Owó ara mi gan mo fi lọ.
Ah ah.
So many many things, but mo ṣáà ń rò pé marriage yìí kò ní túká, kò ní túká, kò ní túká, but God is a decider. Mo try effort mi. Ìgbà tí mo rí pé mi fẹ́ bá lọ, mo lọ síbẹ̀. Ìgbà tó tún yá, wọ́n tún travel lọ ìlú mi. Mo tún ní ṣé kí n wá sígbà tèmi náà tún lọ Amẹ́ríkà ńgbà kan. Mo ní ṣé kí n yà lọ́dọ̀ wọn, wọ́n ní kí mi sì máa lọ ilé. Ìgbà tí mo dé sí Nàìjíríà, mo tún lọ sọ́hùn. Ṣé nǹkan mẹ́ni lockdown. So tó ẹ̀mí sọ pé ẹni tó bá ń bu oní tíátà ilé yìí, seeing is believing and experience is the best teacher. Mo ti sọ síwájú pé tẹ́ pé tó rọ́bà ti wà ní nǹkan tí káyọ̀ náà kọ́ máa sọ pé nínú tó yọ̀ sáwọn nǹkan tó sọ ẹ̀. Mo mọ̀ pé ah, no, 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 marriage institution tó lé ní. Tẹ́ bá ráwọn òbí wa tó ń ṣe 50 years anniversary, 100 year anniversary, there are a lot to it, pàápàá fún ẹni tó bá wà ní entertainment world. But title gbọ̀rọ̀ ni pé obìnrin náà máa ń bú bá àwọn tèmi mọ̀ pé mo try nínú marriage yẹn.
Àwa kan tiẹ̀ mọ̀ pé ẹ gbìyànjú.
Tó sì jẹ́ ẹ̀kọ́ ńlá. Àwọn tó sì súnmọ́ wọn tí wọ́n mọ bí wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀ yẹn gan ṣe rí, wọ́n máa ń sọ ọ́. Ṣe rántí ìgbà tí wọ́n lò bí ọdún 15, 15 years lọ́dọ̀ ọkọ wọn àárọ̀ nígbà náà nílùú Àkúrẹ́? Ohun tójú wọn rí, ohun tó ṣẹlẹ̀.
Àwọn náà máa lù fúnra ra wọn. Ọmọ Àkúrẹ́ lòun bọ́, ò ṣe wọn, ò ṣe nǹkan kan. Say your own side of the story. I started revealing all what happened in the past, how they brought this lady to me, Kẹ́mi. Mo ní, Kẹ́mi, ìwọ ló ti bímọ, ó ti bímọ sọ́kọ kan, ó bímọ fún kejì, ṣé ó dábẹ̀rú ibẹ̀ ò tó ẹgbẹ́ ò gbé bẹ́ẹ̀ ìkẹta yìí tó tó wá bímọ kẹta sí yìí. My husband now bow down and said he was shaving. Mo wá ní, Délé, fèsì mi. Délé, ṣé mo ṣẹ̀gbà tó tó mọ́bìnrin wálé? In a nutshell, that woman, that regent said, ọmọbìnrin yóò ní mú nǹkan tá a gbé sílẹ̀. Òótọ́ ni pé orò ìlú wa ni tí nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin olóbìnrin méjì, but this one will not do this one. This one, she will not drink any water here. This tradition, I'm not saying I am going to end it, I'm going to put an end to it, but concerning this lady, this woman I'm saying, no, she has not done anything offend Akure people. I went my own way. Dele came back home and started begging me. Tóyọ̀sí, bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí, ìgbà kan àwo kan. The lady came later, started begging me. She gave me his son. Ọmọ ẹni ilé kan, the baby, first son wa nìyí, ọmọ wa ni ìyáálé ìyá ilé kan la máa pè yín. Mo sọ pé màá bímọ tèmi, but ọmọ mi náà lọmọ yìí. So, but God is a decider. That was 2014. We moved to our house that we built together. On getting to that house, níjọ́ ta délé ta kọ́ gangan, we were making a movie in that house with some of our leaders. I can mention Baba Fokoko and Alhaji Adeoti. They were together in that house. My mother was there. She was observing the Muslim prayer.
Prayer.
That should be around, say, 2 p.m. in the afternoon. They came to me with the lady and his baby. Tóyọ̀sí, ọmọbìnrin yìí àjọ máa gbé bíbá yìí ni. Before that day, before that time, on that fateful day, that lady, we were shooting around Alagbaka. For those who are familiar with Akure, I was inside the car with Uncle Dele Odule. We were making a shoot. She came down from her car. She came to us in the front of the cameraman. The Dele was in that film. My husband, he was in that film. He was one that was driving then. The lady now came. "Dele, láti last week mo ti ń retí ẹ." Uncle Dele Odule was just like, "Kí ló ṣẹlẹ̀?" I didn't utter a statement. I didn't say anything. That afternoon or that morning, our family, my husband family, they have to visit us pé a ṣẹ̀ṣẹ̀ kọ́lé tuntun. They now telling me, ìwọ ni ẹ ìwọ nìkan ni wàá gbé bí èyí o, kó ìmọ̀fọ́ ọkọ̀ rẹ ti láyà, ó ti fàyà kan lé ọ ní. Kẹ́mi náà dìde, ó tán mọ̀ wọ́n mọ̀ pé a máa jọ gbé bí ni. They frustrated my life to the extent that my mother was crying.
Where she was observing the prayer, she was crying like a baby. Tóyọ̀sí, ah, ìwọ nǹkan ṣe ẹ́, èmi kan tí mo bí ẹ, nǹkan tójú ẹ ń rí níwọ̀nba tí mo rí, wọ́n ti máa ń sọ mí ń gbà o, ojú ẹ rí o, Tóyọ̀sí, má jẹ́ kán pa ẹ́ sákòrẹ́. Ah, my mother was crying. It was that my mother's crying that made my husband tell them pé kí ló ṣẹlẹ̀ gan-an, ṣé òun fìyàwó wù yín ni Kẹ́mi ó bímọ bímọ nìyẹn o. My husband, the last born of my husband's family, mo fẹ́, she's now married, àmọ́ bó ṣe ń rí. She stopped her secondary education at the age of 14 years. I was the one that financed her education till she finishes from secondary school. Oko máa gbọ́ tó bá ń gbọ́ bẹ́ẹ̀ yẹn. I sold my gold to pay her WAEC fee. She was the one that was raising eyebrow that day. Ẹ kí ló ṣẹlẹ̀? Wọ́n ti mọ́ ti ṣe nǹkan, wọ́n ti ṣe nǹkan kò ẹ́. Bọ̀dá Délé yàrá rèé o. Àwọn onítíátà dé wà ń bẹ̀. Bàfọ́kòkò was there, Alhaji Adeoti was there. Wọ́n kúkú wà láì tí n bá ń parọ́. I was not seeing my mother. She was shaving me. Tóyọ̀sí sọ̀rọ̀. Ṣé wọ́n ní kó lọ kú sàkúrẹ́ ni? Ohun kan tóun bí ẹ múná Alhaji ayé lọ máa ṣe prayer ayé lọ. Wọ́n dẹ̀ kóra. Iyán tí mo ṣe fún wọn sílẹ̀ pé family iná fẹ́ wá ké wa. Owó tí mo fi dáná lọ́jọ́ yẹn, owó tó kàn mí ní production yẹn ni mo fi dáná. Wọn ò jẹ́ wọ́n ọkọ mi ẹni tó bá fẹ́ jẹ́ kẹ́ máa jẹ́. So tí má ti ń sọ̀rọ̀, wọ́n ti pé Délé òṣè mi púpọ̀ o. So oníkálukú lọ. A week after, I was looking for my husband. I never knew he has been arrested alongside with that girl. Ẹni tí lady yẹn ń fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, lady yẹn ṣẹ̀, ó gbé ọkùnrin yẹn, ó gbé ọkọ èèyàn wálé, ó gbé ọkọ tó ń fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wálé. Ọkọ mi bá bá ń bẹ̀, ó bá lu ọkùnrin yẹn. He was arrested. Èmi ni mo tún bail àwọn méjèèjì because 4 days my husband did not come home. I was looking for him. Délé dáa. Somebody now, oh, you know me being a popular face, àwọn ará Àkúrẹ́ náà máa mọ̀. Somebody now came to me pé ọkọ yín wà ní Òkúta Ẹlẹ́rìnlá, a police custody in Àkúrẹ́ ló ń jẹ́ Òkúta Ẹlẹ́rìnlá. Oh, your husband has been arrested for the past 4 days. I now go to.
Ṣùgbọ́n kéèyàn ó máa ṣe dáadáa dáadáa, àǹtí yìí ó ràn wọ́n lọ́wọ́, ó jẹ́ kí Ọlọ́run ó fi àánú gbà wọ́n, torí nínú àánú náà ni gbogbo kinní yìí. Bó bá wá ṣẹlẹ̀ wípé èèyàn ò jẹ́ ẹni tí Ọlọ́run fẹ́ fi àánú gbà, ṣe mọ̀ pé ní tí ó máa ṣẹlẹ̀ kọ́ ló ń ṣẹlẹ̀ ibi. Ìgbé ayé àǹtí yìí sì jẹ́ ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́bìnrin míì gan tó fi ń kẹ́kọ̀ọ́ pé ó wu àwọn káwọn tún dàbí wọn, ṣé ní ti ọgbọ́n, ṣé ní ti òye, ṣé ní ti àgbékalẹ̀, ṣé ní ti ọ̀rọ̀, ṣé ní ti ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú àwọn èèyàn. Àǹtí yìí ni èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti ní encounter pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni tẹ́yìn náà sì mọ àwọn tó bá lórí ìkànnì wa, ó ti ṣeé ṣe kí wọ́n ti rí gan lára fídíò eléyìí tí a ti ṣe pẹ̀lú wọn rí.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.
Tá a ṣe fọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn, kò wá mọ́ síbẹ̀, wọ́n jẹ́ onífẹ̀ẹ́ láti inú wá. Mo mọ̀ bẹ́ẹ̀ ni mo sì ń sọ fún yín, torí wọ́n ní ṣó ṣe é rí, ó ṣe mí, torí pé èmi àti wọn a jọ ti ríra wa dáadáa rí, a ti jọ wà rí. Kódà wọ́n ti ṣe ìrànlọ́wọ́ oríṣiríṣi ṣe láti jẹ́ kí èèyàn náà rí ìdàgbàsókè sí i. Bẹ́ẹ̀ ni àwọn tó dẹ̀ nífẹ̀ẹ́ irú èèyàn bíi eléyìí kò wọ́pọ̀. Wọn ò kì í ṣe onígbéraga ẹ̀dá, àwọn tó bá mọ̀ wọ́n ló mọ̀. Kò sì sí nǹkan náà tí wọn ò kì í rántí. Òye yẹn pọ̀ jù. Bí mo bá bi wọ́n léèrè bí mo ṣe wà báyìí, tí wọ́n bá ní ẹ ìjọ́ wo ni mo ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn, tí n bá sọ fún yín pé ọdún ni mo rántí, mi ò rántí oṣù àtọjọ́ mọ́. Ṣùgbọ́n èmi ń sọ fún yín ní ti tòótọ́, bẹ́ẹ̀ bá pè wọ́n, mi ò mọrú ọpọlọ tó lọ́n fún wọn ọ̀hún. Wọ́n á sọ ọjọ́, wọ́n á sọ oṣù, wọ́n á sọ ọ̀sẹ̀, kódà wọ́n á sọ wákàtí àti ìṣẹ́jú tí mo dé. Mi ò rírú ẹ̀ rí. Kì í ṣèmi nìkan ló ń ṣẹlẹ̀ sí, àwọn tó ti ṣẹlẹ̀ sí wọn lè jẹ́rìí sí ọ̀rọ̀ yìí, tó túmọ̀ sí wípé ẹni Ọlọ́run dá pé làǹtí yìí. Ṣùgbọ́n o, mo kí wọn kí wọn, wọ́n kú oríire o, ayọ̀ wọn á dalẹ̀, ọmọ ìyè lọmọ náà ó sì jẹ́. Bàbá wa Bọ́lá Oyin Adéjọbí náà, mo kí yín dáadáa o.
Ẹ ṣeun gan-an ni fún ìtọ́jú ìyá wa, Àǹtí Tóyọ̀sí Adésànyà. Àǹtí wa, ẹ̀yin náà kú ìtọ́jú bàbá Bọ́lá Oyin Adéjọbí tí wọ́n kọrin kan láìpẹ́ yìí. Orin ọ̀hún ó sì dùn débi pé kì í ṣe kèrémí. Wọ́n kọrin kan láìpẹ́ yìí tí wọ́n ní máa jó fún daddy dáadáa, máa jó fún daddy dáadáa, máa jó fún daddy dáadáa. Ẹ wo, tẹ bá lọ gbórin yẹn lẹ́ understand nǹkan tó wà ńbẹ̀. Àwọn ọ̀rọ̀ àdúrà, àwọn ọ̀rọ̀ tó kí àti ìfẹ̀mí ìmoore hàn sọ́lọ́run ni. Ẹ wá wo bọ́lọ́run náà ṣe ń dá padà fún wọn ní rere lásìkò yìí. Ìfẹ́ yín á dalẹ́ o, ẹ jèrè ọmọ náà láṣẹ Èdùmàrè. Òkè òkè báyìí lẹ́ẹ̀ máa lọ. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé. Tóbi Fásùgbà ló kọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí wọn dáadáa pé wọ́n kú oríire náà o. Mo kí yín pé títí láé lóore ó máa pọ̀ sí lọ́ọ̀dẹ̀ yín, kò ní tán, kò sì ní wọ́n yín o. Tóbi Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ máa pín fídíò yìí fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹni bá wọn dé Jẹ̀ṣà, ìyẹn á jẹ̀ṣu. Ẹni bá wọn dé Jẹ̀bú, ìyẹn á mú gàrí. Ọlọ́run má jẹ́ bá wọn bọ́mọ Ìbàdàn jà. Ìyá rẹ̀ dá lójú ó wá ń kà. Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń bá wọn ṣẹ́gi tà. Àǹtí abájọ tẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé. Nísẹ̀yìn àwọn ìgbòkè ayé lẹ ti bú tán. Nísẹ̀yìn àwọn ìgbòkè ayé lẹ ti bú tán sẹ̀. Àtùpà fàbùkẹ́sàyà ọ̀rọ̀ wá ní. Ábà máa yọwọ́ ọlọ́rọ̀.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi o.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ ọlọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Bembeyeke TV, ẹ máa wò ó.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV, ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.